Many thanks for joining us on the State News at 4 on Lagos Television. I am Aminat Elegushi. Lagos State government is investing in education and skills development and also committed to fostering a culture of entrepreneurship and tech-driven growth, which will create solutions that address local and global challenges. Governor Babajide Sanwo-Olu gave the assurance at the opening of the 2024 Lagos International Trade Fair with the theme, Connecting Business, Creating Value. We have details in Olubukola Akinkoleosho's report.
It's the 38th edition of the Lagos International Trade Fair, which is holding at the Tafawa Balewa Square. The trade fair is an investment fair which promises to showcase the best, build bridges, create platforms for businesses and a beacon of opportunity for small and medium-scale enterprises.
The fair has become a platform where state governments and federal parastatals showcase the investment opportunities. The trade fair is actually an investment fair because this is where we show the investment opportunities, particularly for first-time investors who are coming to our fair.
The Minister of Industry, Trade and Investment says making policies which promote trade and investment which is favorable to entrepreneurs is the aim of the present administration in Nigeria.
The present administration and the Ministry of Industry, Trade and Investment are dedicated to creating an enabling environment that supports businesses and drives economic development.
The chief host, who is also the special guest of honor, Babajide Sanwo-Olu, represented by his deputy, Dr. Obafemi Hamzat, states that the theme of this year's trade fair resonates with the state government's mission. The state, according to him, has embarked on several projects which is a commitment to making businesses thrive in Lagos.
Our vision is to elevate Lagos as a global economic hub where businesses from every corner of the world feels welcome and empowered. This goal is why we are committed to enhancing our infrastructure, improving our business environment, and ensuring that Lagos remains a safe, welcoming, and efficient place to do business.
He says the state government helps small business owners to succeed through its various innovations.
Lagos is open for business, and we invite our partners across the world to seize the tremendous opportunities available in Nigeria's largest market. From real estate to energy to finance, agriculture, and technology, Lagos offers immense opportunities for investment.
The Lagos Trade Fair will run for 10 days and has 3,500 exhibitors, which includes Lagos Television. Olubukola Akinkoleosho, LTV News.
The United Nations Children Education Fund, UNICEF, has brought together music artists across Africa to release a song to end zero-dose vaccination for children. Wife of Lagos State Governor Dr. Ibijoke Sanwo-Olu, who lauded the initiative, calls for continuous collaboration to ensure every child is immunized against polio and other vaccine-preventable diseases. We have details in this report.
If only you can pay attention, listen.
The saying, music knows no border and it reaches the heart of millions of people, is what UNICEF is adopting to pass the message of polio and other vaccine-preventable diseases with the drive of bringing 12 renowned artists from Nigeria, Mali, Chad and Cameroon to amplify the need for complete immunization. At this event, organized to campaign against No More Zero Dose, consolidate on the need to reach children, those who have not received any vaccination.
We are here because every child deserves a healthy start in life. Every child has the right to life-saving vaccines that can protect them from preventable diseases.
If you look at the numbers that Nigeria and other African countries are the places where zero dose is most present. It should bother anyone and make you concerned enough to use your influence, whether as a music producer, as an artist, to create social change and to amplify the message that we should indeed clear out zero dose.
Lagos State Governor, who is here represented by his special advisor on health, Dr. Kemi Ogunyemi, and his wife, Dr. Ibijoke Sanwo-Olu, call for continuous collaboration to sustain the healthcare of children.
We must ensure that every child, no matter where they live, has access to life-saving vaccines. This is not just a health issue, it is a matter of social justice and equity. Our administration will continue to strengthen our healthcare systems and expand immunization coverage. We will continue to invest in community outreach, health education, and partnerships that ensure no child is left behind.
The history of immunization is filled with triumphs and challenges, and we owe it to our children to continue pressing forward until every child is protected. The Lagos State government remains steadfast in its commitment to improving healthcare access and promoting vaccination. We continue to collaborate with partners like UNICEF to implement outreach programs and awareness campaigns that emphasize the importance of immunization. Today's event is another step forward in these efforts, and I assure you that we will not relent in our mission to make Lagos and indeed Nigeria a safe and healthy place for every child.
Paralympic powerlifter and polio survivor Victoria Neji also helped on the need to ensure every child is safe. With the vaccination music, parents and guardians are advised to ensure children are immunized against polio and other vaccine preventable diseases. Aminat Elegushi, LTV News. The Lagos State Athletics Association has unveiled programs and activities for 2025, including grassroots competitions for schools and elite championship to promote and elevate the standard of sports. The new technical department of the association was filled by seasoned coaches who occupied various positions, bringing their expertise and experience to achieve greater results in the coming years. We have details in this report.
Get a vantage position.
Speaking at the media parley held on Wednesday, chairman of the association Solomon Alao expressed his commitment of the LSSA board to ensure the growth of athletics with the developmental agenda of the Lagos State Sports Commission. The media parley was held to award winners of the maiden edition of the Deji Tinubu Lagos Athletics Club Series held last year at the Yaba College of Technology Sports Complex, with clubs across the country participating in the highly successful championships. The biannual event was dominated by clubs from Lagos and Ogun State. Agrotera Athletics Academy finished top to claim the sum of 1 million naira, while Udo Obong Athletics Club Academy came second, and third place Eagle Size Academy got 600,000 naira and 400,000 naira. Alao stated that the DT Lagos Athletic Classics, instituted by the association to celebrate the legacy of late Deji Tinubu, will hold next year, and the premier event will hold in phases with senior athletes and top-performing talent from clubs in the state competing.
We would like to thank the family of our late sports icon, Mr. Deji Tinubu, for the support that we have enjoyed so far, and we hope to continue to work with them far into the future to develop more talents, to create and sustain a platform where not just athletes, but even technical officials, coaches are showcased and they are given opportunities to show their prowess.
While looking forward to an exciting and well-packaged second edition of the Deji Tinubu Athletics Classics, Vice Chairman Yemisi Tinubu states that the association is delighted to finally reward the clubs and their athletes following the fiercely contested debut championship. Tinubu applauded the LSAA chairman Dr. Alao for his efforts and immense support towards the DT Athletics Classics and other programs of the association.
The next edition comes up next year because it's a biannual competition. And of course, it's going to be bigger and better. We're looking forward to rewarding a lot more athletes and having a lot more clubs participate in the event. It's going to be bigger. We don't do things in small measure in Lagos State. And because of the person that we're honoring, he was so big on discovering talent, encouraging talent, and rewarding them as well.
The LSAA also confirms the new technical department with substantive appointments of personality into substantive positions.
The revamped and highly fortified technical department is headed by Otegbeye Adefunlola Olufunke, while Abiodun Ibrahim is the performance director and Billy Diso as the program director.
At this hour, for more stories, connect with Lagos Television on these social media platforms. Thanks for staying with us. Please remember to call the Lagos State toll-free lines 767 or 112 in case of emergencies. I am Aminat Elegushi. Up next is the version of the news in Yoruba.
Ẹ káàsán, ẹ sì kú iṣẹ́ àtàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Èkó la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó, Ìkẹjà la ti ń ròyìn látẹnu Olúfẹ́mi Àbáyọ̀mí. Àwọn ìròyìn náà nìwọ̀nyí ní sísẹ̀ntẹ̀lé. Ìjọba ìpínlẹ̀ Èkó kò sùn, bẹ́ẹ̀ ni kò wo, bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ tọ̀sán tòru láti lè rí dájú pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè tún bá ètò ẹ̀kọ́ nípasẹ̀ níná owó tabua fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yìí àtàwọn nǹkan tó ní ṣe pẹ̀lú rẹ̀. Ọ̀rọ̀ yìí jẹyọ lásìkò tí gómìnà Babájídé Sanwó-Olú tó ń sọ àsọdájú ọ̀rọ̀ yìí níbi àgbékalẹ̀ ìpàtẹ ètò ìta gbangba tọdún yìí tó wáyé. Níbẹ̀ ni gómìnà ti sọ dímọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹyọ nípa èso rere àti àwọn ìgbésẹ̀ tí yóò tún mú kí òpin dé bá àwọn ìpèníjà èyí tó ń ṣẹyọ lábẹ́lé àti lágbàáyé lẹ́ka okòwò. Gómìnà Babájídé Sanwó-Olú sọ̀rọ̀ yìí, ó ní ìpàtẹ ètò ẹlẹ́ẹ̀kejìdínlógójì tọdún yìí ló wáyé ní Tafawa Balewa Square pẹ̀lú àgbékalẹ̀ ètò láti ṣàfihàn àwọn onírúurú ètò okòwò èyí tí yóò tún ṣe ìrànwọ́ fún ẹ̀ka okòwò kéréje-kéréje àti ńláńlá sí i ní ìpínlẹ̀ yìí. Mínísítà fọ́rọ̀ iléeṣẹ́ ètò okòwò lórílẹ̀‐èdè yìí nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní onírúurú ètò ní ìjọba àpapọ̀ tó wà lóde báyìí ti ń ṣe láti lè jẹ́ kí nǹkan túbọ̀ rọrùn sí i fáwọn olókoòwò àtàwọn tó ní iléeṣẹ́ ńlá ní orílẹ̀-èdè yìí, títí kan bí nǹkan yóò tún ṣe ṣẹnure sí fún wọn. Àlejò pàtàkì níbi ètò náà ni gómìnà Babájídé Sanwó-Olú, tí igbákejì rẹ̀ Dókítà Ọbáfẹ́mi Hamzat ṣojú fún, sọ pé àkórí ètò tọdún yìí jẹ jáde látara àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan tí ìjọba tó wà lóde yìí lábẹ́ ìṣàkóso gómìnà Babájídé Sanwó-Olú ń gbé ṣe. Bẹ́ẹ̀ ló mẹ́nuba àwọn iṣẹ́ àṣeyọrí tí gómìnà Babájídé Sanwó-Olú ti gbé ṣe lẹ́ka ètò okòwò, pàápàá jùlọ nípa nǹkan tó ní ṣe pẹ̀lú ètò okòwò. Ó fi kún un pé ìjọba bẹ́ẹ̀ yóò máa bá a lọ ní ṣíṣe láti lè jẹ́ kí nǹkan túbọ̀ ṣẹnure sí i fáwọn olókoòwò kéékèèké. Bẹ́ẹ̀ ló mẹ́nuba àwọn nǹkan tí ìṣèjọba gómìnà Babájídé Sanwó-Olú ti ṣe lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ètò okòwò nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ló dunnú sí àwọn ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ yìí ń gbé. Bẹ́ẹ̀ ló fi dá àwọn aráàlú lójú pé ìjọba kò ní sùn, bẹ́ẹ̀ ni kò wo, láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ yìí kó túbọ̀ máa gbèrú sí i. Àjọ Ìṣọ̀kan Àgbáyé tó ń bójútó ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ọmọ kéékèèké ti pe ìpè wípé àsìkò tó wàyí o láti rí dájú pé gbogbo àwọn ọmọdé pátá kópa nínú gbígba abẹ́rẹ́ àjẹsára pólíò àti àwọn ètò míì tí ìjọba ti là kalẹ̀ láti dènà àwọn ìṣẹ̀lẹ̀ àrùn tí wọ́n lè lùgbàdì rẹ̀ ní àárín ìlú. Kókó ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ètò kan tó wáyé láìpẹ́ yìí. Ó lé ní 50 ọdún sẹ́yìn tí àgbékalẹ̀ gbígba abẹ́rẹ́ àjẹsára yìí ti ń ṣe ìrànwọ́ fún ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè yìí láti lè dènà ìṣẹ̀lẹ̀ àrùn tó lè ṣẹ́yọ. Ó jẹ́ nǹkan tó dùn mọ́ni púpọ̀ láti lè rí wípé ìjọba tó wà lóde àti ìjọba àpapọ̀ ń ṣiṣẹ́ láti lè kojú àwọn ìṣòro tó lè ṣẹ́yọ látara ìṣẹ̀ àti ìtànkálẹ̀ àrùn.
Ó jẹ́ nǹkan tó dunni púpọ̀ pé ó lé ní mílíọ̀nù 2 àti ẹ̀sún díẹ̀ àwọn ọmọ kéékèèké orílẹ̀-èdè yìí tí wọn kò tíì ní àǹfààní láti gba abẹ́rẹ́ àjẹsára náà. Wọ́n wá ké sí tolórí tẹlẹ́mù láti rí dájú pé kò ní sí ọmọ kankan tí yóò yọ sílẹ̀ láti má gba abẹ́rẹ́ àjẹsára náà. Níbi ètò ọ̀hún, èyí tí olùgbà gómìnà lámọ̀ràn lórí ọ̀rọ̀ ìlera, Dókítà Kẹ́mi Ògúnyẹmí ti ṣojú fún Gómìnà Sanwó-Olú, sọ pé àjọṣepọ̀ tó lọ́ọ̀rìn ní láti wà láti lè kógojá lẹ́ka ètò ìlera, pàápàá jùlọ láti rí dájú pé gbogbo àwọn ọmọdé pátá ni wọ́n gba abẹ́rẹ́ àjẹsára. Obìnrin àkọ́kọ́ ìpínlẹ̀ yìí, Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú, tó wà níbi ètò náà jẹ́ kó di mímọ̀ pé ìjọba tó wà lóde yìí ń sa gbogbo ipá rẹ̀ láti lè rí pé ìpèsè ètò ìlera tó péye wà fún ará ìlú. Ó wá ké sí àwọn gbogbo tọ́rọ̀ kàn lórí láti rí dájú pé gbogbo àwọn ọmọ kéékèèké pátá ni wọ́n gba abẹ́rẹ́ àjẹsára náà. Bẹ́ẹ̀ ló sọ di símọ̀ wípé ìjọba tó wà lóde báyìí yóò máa bá a lọ ṣíṣe láti lè rí dájú pé ìlera àwọn ọmọ ará ìlú wà ní ìlànà tó péye, pàápàá jùlọ láti lè rí pé àwọn ará ìlú gbé ìgbé ayé àlàáfíà látara ètò ìlera èyí tí Gómìnà Babájídé Sanwó-Olú ti ń gbé ṣe láti ọdún pípẹ́ sẹ́yìn. Ìròyìn eré ìdárayá. Àjọ tó ń bójútó ọ̀rọ̀ àwọn eléré ìdárayá ní ìpínlẹ̀ Èkó ti ṣíṣọ lójú àwọn àgbékalẹ̀ ètò fún ọdún tó ń bọ̀, títí kan àwọn ètò eré ìdárayá lẹ́sẹ̀kùkú fáwọn iléèwé, èyí tí yóò tún ṣe ìgbélárugẹ lágbo eré ìdárayá. Ẹ̀ka kan gbòógì ní àjọ náà ni ó ti kún ṣọ́ṣọ́ báyìí fáwọn olùkọ́ni akọ́nimọ̀ọ́gbá tí wọ́n kún fún onírúurú ìmọ̀ àti òye láti lè jẹ́ kí àjọ ọ̀hún kógojá nínú àwọn eré ọlọ́kan-ò-jọ̀kan lọ́dún tó ń bọ̀. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, alága àjọ náà, Ọ̀gbẹ́ni Solomon Alao, dunnú sí bí àjọ náà kò ṣe sùn tí kò sì wararo lórí ìdàgbàsókè ètò eré ìdárayá ní ìpínlẹ̀ Èkó. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ fáwọn oníròyìn pé àwọn ṣègbékalẹ̀ ètò náà láti lè tó fún àwọn tó fọmọ yọ nínú eré ìdíje Dèjì Tinubu èyí tó wáyé ní gbọ̀ngàn eré ìdárayá tó wà níléèwé gíga Yaba College. Àwọn alárè ìdárayá láti ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn ni wọ́n jà raburabu láti gba ẹ̀bùn owó tabua mílíọ̀nù 1 náírà, nígbà tí Udo Obong gba ẹ̀bùn owó ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, nígbà tí ikọ̀ Eagle Sight Academy sì gba ẹ̀bùn owó ẹgbẹ̀rún lọ́nà 400 náírà. Tó kò jẹ́bi tí a rẹ̀ mọ́ fún ìròyìn wa ti ọ̀sán òní. Ẹ pàdé wa ní dédé agogo 6 ìrọ̀lẹ́ fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ìpínlẹ̀ Èkó. Àbámọ̀ tí ẹ bá rí àwọn ìṣẹ̀lẹ̀ tó nílò ìdáhùn sí ìjọba ìpínlẹ̀ Èkó ní kíákíá, ẹ pè 767 tàbí 112. Ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe wa ni.